اللهم تقبل صلاتنا.
Òdodo ọ̀rọ̀, Alukurani ọ̀rọ̀ Ọlọ́run Ọba ni. Kò sí òjíṣẹ́ méjì tá a fẹ́ràn tó kọjá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tàbá wa sọ nípa ilé kí ó tá a gbé kalẹ̀ pẹ̀lú sunnatu Rasul, ilé kí o Madu Umaru bunu Khattab, ilé kí ó tó tó gbangba sùn lọ yẹ, ilé kí o Madu Umaru nkọ́nilẹ́kọ̀ọ́ tẹ̀sìn tó ń tẹ̀dé Lárúbáwá, wọ́n kọ́nilẹ́kọ̀ọ́ Alukurani tí ó yé ni yéké. Ilé kí o Madu Umaru nkọ́ni bí a ti ṣe lè kọ́ ka sọ èdè Lárúbáwá lẹ́nu gẹ́gẹ́ bí èdè abínibí. Bákan náà làwọn ọmọ yóò gbé odidi Alukurani sọpọlọ pẹ̀lú ìrọ̀rùn. Ilé kí o Madu Umaru fúnni lẹ́kọ̀ọ́ ìdádi, ìtìdáyé àti sànàwí. Ilé kí ó wà lọ́jọ́ Monday sí ọjọ́ Friday. Ẹ ó láǹfààní àti wá sílé kí ó láàárọ̀, ọ̀sán fún àwọn ọmọ ilé ẹ̀kọ́, alẹ́ fún àwọn òṣìṣẹ́ àti òpin ọ̀sẹ̀. Ilé kí o Madu Umaru Bunu Khattab wà ní 10 Ayégun Street, Orílẹ̀ Ìgànmú, ìpínlẹ̀ Èkó. Fẹ́kùnrẹ́rẹ́ àlàyé, ẹ máa pè sórí 08028259657. Madu Umaru Bunu Khattab, ilé kí ó tá a gbé kalẹ̀ pẹ̀lú ìlànà Ọlọ́run Ọba.
بسم الله الرحمن الرحيم. الحمد لله القائل: وأحل الله البيع وحرم الربا، والصلاة والسلام على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. أرجو فون الله وبا سبحانه وتعالى، أترى إكاتي فون أشواج يدا نبوة محمد صلى الله عليه وسلم. Ọlọ́run bá ṣe kẹ́rẹ́ àtàlékún gẹ̀rẹ́ fáwọn sọ̀hábà àti àwọn ìyàwó ànábì àtàwọn aráalé ànábì àti gbogbo àwọn mùsùlùmí lápapọ̀. Ẹ̀yin olùgbọ́ mi tòótọ́, à ń kí ní ti kíkí ọlá àti kíkí ọlá pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Ètò tẹ́yìn náà ti mọ̀ tí ń dé tí gbọ́yìn ní àsìkò yòó náà ni hadiyun nabi, ìmọ̀nà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí àwọn olùmọ̀ wa, àwọn mudiru ilé wa Ma'ad Umar bin al-Khattab, tí wọ́n mọ̀ dá wa lẹ́kọ̀ọ́ níbẹ̀, Fadilatu Sheikh Abu Mus'ab Ibrahim bin Salih Ọ̀gáníjà, hafidhahullahu wa ra'ah. Àmọ́ tí wọ́n fi bá wa ṣe ìdánilẹ́kọ̀ọ́ ní àárọ̀ ọjọ́ tèní, òun náà ni nípa albay, ọ̀rọ̀ nípa kátàkárà, bó ni mùsùlùmí, bó ni ó ṣe rán àwọn transactions ẹ̀ nípa ọ̀rọ̀ àátà àáràbí tí ó fi yọ Ọlọ́run ọba nú. Bismillah.
Bisimilahi wasalaatu wasalaamu ala nabiyina Muhammad wabad. Ọpẹ́ ni fún Ọlọ́run Ọba, àtọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún anabiwa Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀rọ̀ nípa kátàkárà òun ni a tún fẹ́ bára wa sọ. Bó jásí pé ní kátàkárà yìí, gbogbo wa náà la kó sínú rẹ̀. Kò sẹ́nìkan tó ṣe pé ìwọ̀n ń gbáyé tí ò ní tà àbí kó tiẹ̀ mọ́ rà. Kò sẹ́nìkan tó ṣe pé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ní ọmọ gbénú ilé ayé yìí kó wá jásí pé ní kò ní fọ̀nà kan tàbí kejì kọ́ máa fi tà. Átà tó fi dérí àwọn tó ṣe pé wọ́n ń lọ kàwé lónìí náà, wọ́n bá máa bọ́rọ̀ wọn padà náà ibi tí wọ́n bá já sí ibi kátàkárà yìí náà ni. Torí pé ẹnìkan kò sẹ́nìkan tí yóò jẹ ìwé ìntọ́ bá kà yọ padà di pé yọ ta náà ni. Ló fi jẹ́ pé ọ̀rọ̀ títà yìí ó ṣe pàtàkì, ó yẹ kémi àti yín ká mọ àwọn ẹ̀kọ́ kan tàbí kejì èyí tó sopọ̀ mọ́ ọ̀rọ̀ títà rírà. Àkọ́kọ́ ni pé Ọlọ́run Ọba subhana wa ta'ala ọ̀sánú wa, ó yọ̀ǹda fáwa mùsùlùmí ó ní kátàkárà ní àyà ní ìbámu sí àyà tó wà nínú alukur'an suratu Bakara tọ́lọ̀ ní wàhálọ́láhu lè bẹ́ẹ̀ á wàhálàmọ̀rìbá. Ọlọ́run lóhun Ọlọ́run Ọba òun lòun ṣe òwò ṣíṣe fún yín lẹ́tọ̀ọ́ pé kẹ́ ẹ máa ṣòwò, ẹ máa tà, ẹ máa rà. Èmi Ọlọ́run Ọba, èmi mo wá ṣe léèwọ̀ fẹ́yìn ọmọnìyàn pé n ti ń jẹ́rìbá owó èlé ẹ̀ gbọ́dọ̀ gbá bó ṣe lè kọ́ mọ́. Ló fi já sí pé ní ara oore kan leléyìí tọ́lọ́run Ọba ṣe fáwa mùsùlùmí nípa pé ká máa tà ká máa rà. Bọ́lọ́n bá wá yọ̀ǹda eléyìí fún wa, ó yẹ ká mọ àwọn ìdájọ́ àtàwọn nǹkan tó ṣe pé ọba òwò lọ. Tèmi àti yín tà ní jìn sọ́fìn látara pé aṣòwò, àtúnfẹ́ jẹ, afẹ́ mu, afẹ́ sàǹfààní fúnra wa. Eléyìí ló sì máa jẹ́ ká mọ àwọn nǹkan wo ló sopọ̀ mọ́ òwò ṣíṣe tó yẹ pé tá a bá ṣe á ti bẹ̀rẹ̀ rí ìyọnu Ọlọ́run Ọba subuhanahu wa ta'ala. Lára àwọn ọ̀rọ̀ èyí tó ṣe pé tó ń júwe fún wa pé òwò ṣíṣe lára ẹ̀sìn wa ni, bíyẹn bá ṣe yọ gbà ládàá bọ́lọ̀ ń bá ṣe ní kó ṣe, bíyẹn bá dẹ̀ ṣe lọ́nà ìdàkejì náà tí ò ṣe bó ṣe yẹ kó ṣe yọ gba ìkan yòókù tí à ń pè ní ẹ̀sán burúkú. Kọ́lọ́run Ọba subuhanahu wa ta'ala má jẹ́ èmi àti yín iṣẹ́ burúkú bèrè ìtàṣe káwọn àgbà ẹ̀sán burúkú. Ó rinlẹ̀ nínú ọ̀rọ̀ èyí tí àfa wa Abdullahi ọmọ Abbas gbà wá, ọ sọ báyìí wípé oníkàánà tí ọ̀kadà wàdùlmàjás àsìwákan fìlìjà ìlíyà. Ó ní ọjà kan tí wọ́n ń pè ní ọ̀kadà àti zulmajás, ìkànnú àwọn ókọ ọjà tí ń bẹ nínú ìlú Madina ni, nínú ìlú Mẹ́kà ni. Ó ló jẹ́ àwọn ọjà kan tó ṣe pé ń lọ ń bọ̀ lásìkò àìmọ̀ kankan nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam kó tó di pé Ọlọ́run ní kí wọ́n bí àtìgbà tí wọ́n bí tán. Ó ní falama kanal Islam, ìgbà tí Ọlọ́run wá ní kí Islam ó wá dé, wòdálìkà àwọn mùsùlùmí wá wò pé bóyá kò yẹ káwọn máa lọjà, káwọn máa lọ nájà, wọ́n kórìíra ilé yìí. Ọlọ́run ọba subhanahu wa ta'ala wa sọ àyà Kùránì kalẹ̀ pé lẹ́yìísá aleikum junahun antabtagu fadlan min rabbikum, kìí sábúrú fún yín, kódà kìí sí ẹ̀sẹ̀ fún yín bó ṣe lè wù kọ́ mọ, kẹ́ ẹ wá nínú ọlá Ọlọ́run ọba tọ́lọ́run bá gbé kalẹ̀ fún yín, kẹ́ ẹ wá káàkiri. Ìyẹn ni pé kẹ́ ẹ wá rísìkí, kẹ́ẹ̀ta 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 kẹ́ẹ̀rà nínú tó ṣe pé Ọlọ́run ọba ọ̀kọ̀ fún yín ni. Eléyìí jẹ́ ká mọ̀ pé òwò ṣíṣe lára ntí Islam pè wá sí ni, tó sì jẹ́ pé tá a bá rí mùsùlùmí tó bá ṣe é ní irú mùsùlùmí bẹ́ẹ̀ tó bá ṣe bọ́lọ̀ ṣe ní kó ṣe, yóò ti bẹ̀ yóò tún gba ládàá. Bákan náà orinlẹ̀ nínú ẹgbà wá èyí tí a fa wa Kọ́ìs bùnú Abi Garoza tí ó gbà wá rọ́dí Allahu ta'ala anhu, oníkàràjà alayna Rasulullahi sallallahu alayhi wa sallam, ó ní òjíṣẹ́ Ọlọ́run ọba tí ìkí àtọ́là ń bẹ fún ọjáde sáwọn níjọ́ kan. Wọn náà nínú sámásírọ, níjọ́ náà lọ́hùn sì ní àwa ń bẹ nínú ọjà, ó kọ́ tán máa ń pè wá níjọ́ náà lọ́hùn, òun aláròbọ̀, òun náà máa ń pa wọ́n níjọ́ náà lọ́hùn, nítorí pé táwọn èèyàn bá àwọn làwọn máa ń gbọjà kan sí kan, táwọn bá wọn yẹn ta ọjà wọn. Ànábì wa dáàrin àwọn níjọ́ náà lọ́hùn, fàkọ́ọ̀lá ànábì wa sọ pé ìyá máa tujjar inna ṣaitọ́nà wàlẹ̀ ìthma yahdurani lè bẹ́yà. Ànábì lẹ́yìn tẹ́ ń tajà, ẹ̀yìn tẹ́ ń tà tẹ́ ń rà káàkiri, ẹ lọ mọ̀ pé àṣàìtọ́n èṣù àti ẹ̀ṣẹ̀ a máa wá bá títà ríra o, kátàkárà o, méjèèjì yìí a máa wá ṣẹlẹ̀ níbi kéèyàn máa tajà kéèyàn sì máa rà. Ìyẹn ni pé èṣù a máa báyàn sí lásìkò téèyàn bá ń tajà téèyàn bá ń rajà. Bákan náà ẹ̀ṣẹ̀ a máa sábà máa báwọn èèyàn sí lásìkò tí wọ́n bá ń tà tí wọ́n bá ń tà tí wọ́n bá ń rà. Ànábì wá sí wáàsí fún wọn pé ẹ̀yin mùsùlùmí fọṣọ́bù bẹ́ẹ̀ akùnbẹ̀ sọ́dàkọ̀, nítorí ìdí eléyìí, nítorí pé ẹ lè kó sí i lọ́nà kan tàbí míì, tẹ bá ti ya wọn ń tajà yín, ẹ̀yà máa dàmọ́jà yín, ìmọ̀ ṣe kínni, ìmọ̀ ṣe sàárà. Torí pé níbi tí èso wà jù lónìí níbi káràkátà ni. Bákan náà níbi táwọn èèyàn dẹ̀ ti ń dẹ́sẹ̀ jù lónìí níbi káràkátà ni. Bó ti já sí pé ní Islam gbà wá láàyè pé kátàkárà yìí, bẹ́ẹ̀ náà ló tún sọ wa lára kúrò níbi àwọn nǹkan tó ṣe pé ó lè mú wa máa ṣe lọ́wọ́n ọba látara ọjà. Àwọn èèyàn sì ní wọn ò yé máa kó sínú ẹ̀sẹ̀ kan tàbí míì níbi ọ̀rọ̀ kátàkárà. Ànábì fi sọ fún wa pé ẹ máa ṣe sàárà ẹ̀yin tẹ́ ń tajà púpọ̀ o, nítorí pé tẹ́ ẹ bá ṣe sàárà yìí, ààyè máa tún dí ẹsẹ̀ yín kù látara àwọn ìkọ̀ọ̀kan nínú àwọn tó ṣe pé ẹ lè máa kó sí. Bákan náà ó nílẹ̀ nínú ẹgbà wa èyí tí a fa wa Abu Sa'id al-Khudri tọ́gbà gẹ́gẹ́ bí àlẹ́ ìmáàmù Tirimizi bí wọ́n sì bá wa gbé jáde nípa pé ẹni tí ń tajà, ànábì ní àtàjẹrò asọ̀dọ́k, olùta olùrà tó ṣe pé ó jẹ́ olódodo, al-amin tó sì jẹ́ olùfọkàntán, tó ṣe pé òun ò kí ń parọ́ ń bí ọjà tiẹ̀, kì í sì jàǹbá àwọn èèyàn, òdodo ní ń bá wọn fi lò. Bákan náà àmánà ní máa bá àwọn èèyàn fi lò níbi ọjà wọn. Ànábì sọ orí tí ó jẹ́ fún ànábì ní má ànábì yìí na irú ẹni bẹ́ẹ̀ tó bá dijọ́ gbẹdàrí kìámẹ̀ á gbé sí ipò tó ṣe pé yóò súnmọ́ bí táwọn ànábì Ọlọ́run ọba ń bẹ wá sí díkìnà àtàwọn tí wọ́n jẹ́ olódodo àwọn èèyàn, ipò òbí tán bá wà ní wọ́n jọ wà níjọ́ aládùúgbò wọn ní ọ̀jẹ́ wọ́n ṣóhadá yóò tún máa já aládùúgbò àwọn wo ni àwọn tó ṣe pé wọ́n kú sójú ọ̀nà tọ́lọ́run ọba, àwọn ni wọ́n jọ máa bẹ níjọ́ gbẹdàrí kìámà. Eléyìí jẹ́ pé ó jẹ́ òye wa pé àǹfààní ńláńlá bàǹtàbàǹtà ni eléyìí jẹ́ fún gbogbo olùta àti olùrà nígbà tán bá jẹ́ olódodo nídìí títà wọn tí wọ́n sì jẹ́ olódodo níbi ríra wọn. Eléyìí máa jẹ́ kí wọ́n wà ní ipò ẹni tó ṣe pé wọ́n sún mọ́ àwọn ànábì Ọlọ́run ọba ládùúgbò nínú ìlú, nínú agbègbè kan náà ni wọ́n jọ máa wà níjọ́ gbẹ̀ndàlẹ̀ kìámà. Ìkànnù àwọn àfà nígbà tí ń sọ nípa sáré hadith yìí, àfà wa Tọ́yìbì, wọ́n ń sọ pé gbólóhùn tí ànábì sọ pé olùtà tó jẹ́ olódodo tó sì jẹ́ olùfọkàntán, wọ́n ní pẹ̀tùmọ̀ rẹ̀ ni pé famantahara sédèkọ́wálé amánata fi ti jara tèhì, ẹnikẹ́ni tó ṣe pé ńgbà tí máa ń tajà tí ń rà, ó máa ń gbìyànjú bóun ó ṣe fòdodo ta ọjà tòun, wálé amánà ń sì máa wá ń máa ń ṣe kìràkìtà bó lòun ó ṣe lo àmánà níbi ọjà òun.
Òun ò ní pe fẹ́ẹ̀kì fún wọn ní òríjínà, òun ò sì ní gbé ẹbu fún wọn ní ntọ́da, òun ò ní gbé fàdákà fún wọn ní wúrà, òun ò ní se bẹ́ẹ̀. Gbogbo ẹni tí máa ń wárò eléyìí níbi ọjà rẹ̀ tí máa ń tà, káàna fi zumuratel aburari minan nàbí yìí nà, irú ẹni bẹ́ẹ̀ yóò máa wà nínú àwùjọ àwọn tí wọ́n já wọn ànábì Ọlọ́run ọba àti àwùjọ àwọn tí wọ́n máa ń sòdodo, tí wọ́n máa ń gbòdodo. Wọ́n máa ń tọ́ wá kílá fáhùnmá àfáàní ẹnikẹ́ni tó bá jásí pé ní ntọ́ yàtọ̀ sódodo lòun ń wá, ó túmọ̀ sí pé ń fi rọ́ tajà. Wọlé àmánà, ntọ́ yàtọ̀ sí àmánà lòun ń wá, ó túmọ̀ sí pé ń jàǹbá àwọn èèyàn níbi tí ẹbu ní ń gbé fáwọn èèyàn. Ọjà tí ń tà kò sí kí ni kò tá fún wọn bó ṣe yẹ kí wọ́n kọ́ tà fún wọn. Káàna fi kírọ̀ ní fújárì mìnàlè fásakọ wọlé àṣìnà, irú ẹni bẹ́ẹ̀ òun náà máa wà nínú irúfẹ́ irú àwọn tí wọ́n jẹ́ àwọn pòkí àwọn èèyàn, àwọn tó ṣe pé wọ́n máa ṣe Ọlọ́run ọba subahánahu wàtàhálà. Ló fi já sí pé ní gbogbo wa tá ń tà tá ń rà, Ìsìláàmù lára ń tọ́fẹ́ fún wa níbi ọjà wa, bó sì jẹ́ pọ́ yọ̀ǹda fún wa tó sì fẹ́ ká máa tà á, tó ṣe pé nínú tá a fi lògbèsè ayé wa náà nu, kò sọ́dún tá a fẹ́ gbé gbà àyàfi ká máa tà ká sì máa rà. Bó ṣe lè kọ́ mọ yóò máa ṣẹlẹ̀ síyàn nínú gbèsè ayé. Afẹ́ ká fi òdodo lo ọjà wa tá a bá ń tà, afẹ́ ká fi òdodo sí ọjà wa tá a bá ń rà, afẹ́ ká lo àmánà nínú ọjà tá a bá ń ṣe. Eléyìí ni ntí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó jẹ́ oyé wa nínú hadith yìí. Bákan náà nínú àwọn hadith èyí tí ń ṣe èmi àti ń lójú kòkòrò gbogbo ẹni tó fẹ́ tà tó fẹ́ rà, tí àwọn hadith tí ń ṣe kíni títún kù asákèésí látara pé kíni ká tún ti bẹ̀ ká ti bí òwò tá à ń ṣe ká ti bẹ̀ jẹ́ ní Ọlọ́run ọba. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀, òní rahimallahu rajulan samahan, ó ní kọ́lọ́run ọba kọ́ bá wa kẹ́ ọmọnìyàn kan tó ṣe pé ó ṣe rọrùn ó ṣe dẹ̀kùn ìdàbàá nígbà tó ń rajà, nígbà tó ń tajà ó ṣe dẹ̀kùn nígbà náà, wọ̀ ìsọ̀ṣọ́rọ̀ àtìgbà tí ń rajà ó ṣe dẹ̀kùn fáwọn èèyàn, kò lè máwọn èèyàn, kò tajà pé bá kí lọ́wọ́ Kẹ̀mí pẹ̀lú yín, ọba rajà ₦5 yọ́ta 20, yọ́ta ní ₦20, àbí kọ́ta ní ₦50, àbí kọ́ta ní ₦100, kọ́ta pé kò tí ẹ lọ́wọ́ kò mí kò sí tọ́kẹ̀mí pẹ̀lú tí yín. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí ò máa lè máwọn èèyàn níbi títà, ẹni tó sì jẹ́ pé òun náà fẹ́ rajà ní kò máa nánà pa, kò sánú àwọn tó ṣe pé ń rajà lọ́wọ́ wọn, kò ẹ báyìí máa jẹ kankan nú èrè. Kọ́dà ẹlòmíì wọ́n sọ fún gbà mí pé wàláhì ọjà tí mo rà yìí, ó sì mọ̀ kó dodo lẹ́nu yẹn ń sọ, owó tí mo fẹ́ jẹ́ ń bẹ̀ 10,000 ní mo rà, owó tí mo fi tẹ́ ojú ₦500 náà lọ, yóò tún sọ pé ẹ tà á fún mi ní ₦10,200. Ìjẹ́rú eléyìí dá bẹ́ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ kò ṣe kíni, kò ṣe rọrùn níbi ọjà tí ń rà. Ànábì wá ní gbogbo ẹni tí máa ń ṣe rọrùn níbi ọjà tí ń rà àti tí ń tà ní wà ìdàtàdọ̀, kọ́dà téèyàn bá jẹ́ lówó tó bá jẹ́ ní gbèsè tí ó bá sìn wọ́n, yóò sìn wọ́n pẹ̀lú rọrùn ni, yóò sì rọrùn fún wọn, kò ní àfà kò ní sọ pé ní tí ó bá gbà náà láàfún o, kó wá torí ẹ̀ gbé wọn lọ́tọ̀ ọlọ́pàá. Ànábì ní gbogbo orú ẹni tí máa ń ṣèrọ̀rùn níbi irú àwọn nǹkan báyìí, èmi Ọlọ́run ọba mo ṣetán láti kẹ́ irú ẹni bẹ́ẹ̀, kọ́lọ́run kọ́mọ́sà kẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Nínú àwọn tá a tó fẹ́ sọ fún wa lára òwò ṣíṣe, òun ni pé àwa tá à ń ṣòwò, a fẹ́ pè wá sákìyèsí pé gbogbo tá a bá ń jáde tá a fẹ́ wọnú ọjà, ibi tá a ti lọ tajà wa àbí ṣọ́ọ̀bù tá a ti lọ tajà wa, ànábì kọ́ wa ní gbólóhùn kan tó fẹ́ káwí tó ṣe pé tá a bá wí ní, a tún tara pa wí gbólóhùn yìí nígbà tá a fẹ́ wọnú ṣọ́ọ̀bù wa àbá fẹ́ wọnú ọjà wa, a tún tara rẹ̀ a fi ní ládàá èyí tó pọ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé òní man kọ́ọ̀lẹ̀ hínà yadkhulu suq, ẹni tó bá sọ gbólóhùn yìí ní ìgbà tó fẹ́ wọjà pé la ilaha illallahu wahdahu la sharika lah lahul mulku wa lahul hamdu yuhyi wa yumit wa huwa hayyun la yamut biyadihi al-khayru kulluhu wa huwa ala kulli shay'in qadir. Ẹni tó bá wí gbólóhùn yìí, Ànábì ní wọ́n kọ́ ládàá kalẹ̀ fún ládàá ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún tó jẹ́ dáadáa wọ́n kọ́ kalẹ̀ fún, wọ́n sì parẹ́ fún ẹ̀ṣẹ̀ tó ti dá síwájú, pàápàá jùlọ ẹ̀ṣẹ̀ kéékèèké wọ́n parẹ́ fún bí kọ́mọ̀ jẹ́ tiẹ̀ mọ́, ẹ̀ṣẹ̀ kéékèèké tóun náà jẹ́ kẹ́ni ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún wọ́n parẹ́ fún. Bákan náà nítorí tó wá wí yìí, wà bóni aláhó bẹ́ẹ̀ tó ń filẹ̀ jánà, wọ́n wàá ṣe kínni, wọ́n wàá kọ́ ilé kan fún nínú ọgbà àlìjánà nítorí gbólóhùn yìí. Eléyìí ń sọ fún mi àti yín pé gbọ́ àtà fẹ́ lọ tajà, Ẹjẹ́ á máa rántí Ọlọ́run ọba, ẹjẹ́ á máa rántí Ọlọ́run ọba. Tá a bá lọ tajà wa, ká rántí Ọlọ́run. Tá a bá wọ ṣọ́ọ̀bù, ẹ má jẹ́ rántí àwọn nǹkan táwọn èèyàn máa gbélé wa lọ́wọ́ yìí. Ẹ má jẹ́ rántí táwọn àfa kọ̀ọ̀kan máa gbélé wa lọ́wọ́ tó sì pa àwọn nǹkan yìí láàmú rántí. Ẹ má jẹ́ rántí rẹ̀. Ẹ jẹ́ rántí tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó fẹ́ ká fi rántí Ọlọ́run ọba, ká fi rántí Ọlọ́run ọba lásìkò tá a fẹ́ ṣe òwò wa, kọ́lọ́run ọba subahana ọ̀tọ́lá kó jẹ́ ọ̀rọ̀rùn fún wa. Nínú àwọn hadith èyí tuntun pè wá sákìyèsí nípa ọ̀rọ̀ títà kára, Anabi wa Muhammad sọ nínú ọ̀rọ̀ gẹ́gẹ́ bó sì wà nínú hadith àfa Abdullahi ọmọ Umar, anabi ní albayi ani bilkhiyar máàlámù yẹta farakọ. Anabi ní gbogbo olùta àti olùrà pátápátá, àwọn méjèèjì wọ́n ní opportunity láti sẹ̀sà tí wọ́n fẹ́ tà àbí tí wọ́n fẹ́ rà. A gbà wọ́n láàyè pé kí wọ́n sẹ̀sà tí wọ́n fẹ́ tà àti tí wọ́n fẹ́ rà pé tọ́ ọ tẹ́mi lọ́rùn, kò tẹ́mi lọ́rùn, mo gbà mí gbà owó yìí tẹ́mi lọ́rùn, kò tẹ́mi lọ́rùn, mọ́ ọtí ẹ̀ rajà yẹn mọ́yìn ìlera léye tó pé yìí. Kọ́dà kó jẹ́ pé wọ́n ti sọ̀rọ̀ tán, wọ́n ti fẹ́ gbé fúnra wọn, ẹni tí fẹ́ rajà lè lóhùn ọ̀rà mọ́, ẹni tó fẹ́ tajà náà lóhùn ò lè rà mọ́. Àwọn méjèèjì ni wọ́n ní opportunity láti sẹ̀sà láàrin ara wọn lópin ìgbà tí wọn ò bá ti fira wọn lẹ̀ láàyè ibi tí wọ́n ti ń nájà yìí. Kò bá jẹ́ sí pé ní wọ́n nájà yìí tán láàrin wákàtí kan àbí wákàtí 6, wọ́n ti rà á lọ́wọ́ ara wọn, wọ́n dẹ̀ ti ń ṣe kíni, wọ́n ti fẹ́ kó fúnra wọn, àbí wọ́n ti ẹ̀ tí kó fúnra wọn lẹ́yìn 3 hours, 6 hours ní ẹnìkan ẹ̀sẹ̀ wàá ronú pé òun ọ̀tà mọ́ àbó òun ọ̀rà mọ́, kò sí ní tó burú ń bẹ̀, nítorí pé kò tí ì kó láàyè ibi tọ́wà yẹn. Ànábì lọ láǹfààní àti sọ pé òun ò ṣe mọ́ àbó òun ò tiẹ̀ ṣe. Tọ́ ànábì wa ni pé táwọn méjèèjì wà ìsọdọ̀kọ̀ fi bẹ̀ ẹ̀yìn máa, táwọn méjèèjì tán bá sọ òdodo níbi òwò tí wọ́n ń ṣe, ànábì sọlọ́láwà àlèwọ̀sálà ó ní Ọlọ́run ọba yóò fi àlùbáríkà síbi òwò náà. Tó túmọ̀ sí pé jẹ̀má mùsùlùmí, gbogbo ẹni tí bá ń sòdodo níbi òwò rẹ̀, kò sí tàbí ṣùgbọ́n àlùbáríkà ìmọ̀ wọnú òwò àwọn èèyàn bẹ́ẹ̀ ni. Ẹni tí bá sì ń parọ́ náà níbi òwò tí ń ṣe, anabi sọlọ́lá àlùwọ̀sálà wà nkádàbà wà kátàmà, anabi ní tán bá parọ́ tí wọ́n sì pa àwọn ààyè tí ń bẹ níbi ọjà tí wọ́n pa á mọ́, abẹ́ni tó fẹ́ rajà náà tóun náà sòótọ́ níbi ọjà tó fẹ́ rà, anabi sọlọ́lá àlùwọ̀sálà ó ní muhikọ́tì bọ́rọ́kọ́tò bẹ́ẹ̀, ó ní wọ́n pa àlùbáríkà èyí tí ń bẹ lára ọjà yìí, wọ́n pa á mọ́. Ìyẹn ni pé Ọlọ́run bó ṣe kíni yọ yọ àlùbáríkà kó lọ́rọ̀ ọjà yẹn. Ló fi jẹ́ pé ní à ń pera wa pé gbogbo àwa tá à ń tà tá à ń rà, tá a mọ̀ pé iṣẹ́ wa nìyẹn, kájọ jàre, kárí pé òdodo ká máa sọ níbi òwò tá à ń ṣe. Pàápàá jùlọ àti sọ fún wa lẹ́ẹ̀kan pé gbogbo ẹni tí máa ń sòdodo níbi òwò, kò sí tàbí ṣùgbọ́n tó bá dijọ́ ń gbé kìámà, àdúgbò àwọn ẹni Ọlọ́run ọba ní ọ wà, àárín wọn nínú ìjọ wọn ní ọwà níjọ́ gbé kìámà, nítorí pé ń fi òdodo sí òwò rẹ̀. Ẹni tí bá sì ń parọ́, tí sì ń jàǹbá àwọn èèyàn nídìí òwò, irú ẹni bẹ́ẹ̀ àlùbáríkà ọjà rẹ̀ á máa parẹ́. Kódà kọ́ máa kọ́lé láyé, kọ́ máa lówó láyé, kọ́ máa ṣe dáadáa láyé, kò sí tàbí ṣùgbọ́n àlùbáríkà tí ń jẹ́ àlùbáríkà lọ́dọ̀ Ọlọ́run ọba gangan, irú bẹ̀ á sì kíni á máa parẹ́ fún un. Lára kíyèsí èyí tá a tó fẹ́ ní fún àwa tá ń tà tá ń rà lónìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń tajà lónìí ló ṣe pé ọjà wọn tí wọ́n ń tà ó ti mú wọn kó àìrójú kó níbi ìrántí Ọlọ́run, ó ti mú wọn kó àìrójú kó níbi ntọ́jọ́ràn yàn lé wọn lérí. Ọgọ́rọ̀ ló jẹ́ pé ọjà rẹ̀ ti ń tà lónìí tó ti jáde látàárọ̀, ìrún àṣùbà àkàkọ̀ kí inú ilé, ó tún dalẹ́ kó tó wọlé, aago 8 àárọ̀ ni ó kírun àṣùbà. Tó bá tún wá kí tán náà, ó tún dalẹ́ kó tó wá kíra àwọn ìrun yòókù, yọmọ wá jẹun pọ̀ lálẹ́ tó bá lọ tó bá bọ̀. Eléyìí gbogbo ẹni tí máa ń ṣòwò kò gbọ́dọ̀ jẹ́rú eléyìí ọmọ ṣẹlẹ̀ sóhun. Ló fi jẹ́ sí pé ní olùṣòwò tó jẹ́ olódodo pẹ̀lú Ọlọ́run ọba rẹ̀ àti fún ara rẹ̀ gangan, yóò máa sòsùn wọn àwọn àlámọ̀rí ayé àtàlámọ̀rí àlìkèámà, yóò máa sòsùn wọn, yóò máa gbé wọn yẹ̀wò síra wọn. Ló fi já sí pé ní yóò máa wá fún kálukú lẹ́tọ̀ọ́ rẹ̀. Nǹkan ayé tó fẹ́ ṣe kò ní fi kọ́ dí tàlìkèámà. Bákan náà tàlìkèámà tó fẹ́ ṣe yóò máa jẹ́ ọmọ múmú lọ́kàn rẹ̀, kò sì ní sàṣejù níbi tàlìkèámà náà. Kéèyàn wá nítorí pé èèyàn fẹ́ sin lọ́wọ́ ọba, èèyàn wà takú sí mọ́síláṣí ni, èèyàn takú sí mọ́síláṣí, kò ní lọ lè wá jíjẹ múmu. Ọlọ́wọ́n ọba ògbérú eléyìí kalẹ̀ fún wa. Torí ìdí eléyìí, Ọlọ́wọ́n ọba subahana wa ta'ala ó yin gbogbo àwọn tó ṣe pé wọ́n bá ń ṣòwò láyé, owó wọn ọ̀kọ́ dí wọn láti rántí Ọlọ́run, owó wọn ọ̀kọ́ dí wọn láti ṣe ń tọ́jẹ́ sí pé ní Ọlọ́run bá pa wọ́n láṣẹ rẹ̀. Ọlọ́run bá yin irú àwọn èèyàn báyìí nínú alukur'ani. Gẹ́gẹ́ bọ́lá wọn bá ṣe sọnù sọ́rọ̀tún Nur, Ọlọ́run ní rìjà ló ńlá tó lè him tìjára tún wọlé abẹ́yẹ ọ̀nà àǹdíkìrìlá. Ọlọ́run láwọn èèyàn kan ni wọ́n, àwọn tó ṣe pé ńgbà tán bá ń tà tí wọ́n bá ń rà, títà rírà yìí kìí kọ̀ fún wọn láti rántí Ọlọ́run ọba àlá, kìí kọ̀ kún fún wọn láti mójútó àwọn tọ́jú ọ̀ràn èèyàn, kìí kọ̀ fún wọn bẹ́ẹ̀. Wà ikọ̀ mi sọ́láàt, títà rírà wọn yìí kìí kó àìrójú bá wọn kí wọ́n mọ̀ lè lọ kírun. Àwọn èyí sẹni tí wọ́n máa kírun papọ̀, wọ́n wà ní àkípọ̀ ní jọ lọ́hùn lójú. Gbogbo ẹni tó bá kírun tó máa lọ lára kó lásìkò rẹ̀, ìtẹ̀sìn sọ fún wa ni pẹ̀lú ẹni bẹ́ẹ̀ tó bá kí Ọlọ́run ò ní gbà, torí pé kò sí yàtọ̀ láàrin ẹni tó kírun kó tó di pásìkò òrùn wọlé àtẹni tó ṣe pé ọmọ ọmọ fìrún lẹ̀ tásìkò rẹ̀ fi jáde. Ọwọ́ á kírun aago 2, ń ké láago 5 rọ̀lẹ́, ń kírun aago 4 ìrọ̀lẹ́, ń ké ní aago 7 alẹ́. Irú ẹni bẹ́ẹ̀ tó bá jẹ́ kó bá mọ̀ọ́mọ̀ tó fi ṣe bẹ́ẹ̀ ni, Ọlọ́run bò ní tí ó fi irun rẹ̀ ṣe. Ọlọ́run láwọn èèyàn kan láwọn èèyàn yìí tó ṣe pé ọjà títà tí wọ́n ń rà yìí kọ̀kọ́ dí wọn láti máa yọ sàká fún Ọlọ́run ọba. Yàkà fún yàwó máa ń tatakọ́làbò fíhìl kòlóbò wal abusar. Ọlọ́run ní àwọn ẹni yìí wọ́n ń bẹ̀rù ọjọ́ kan tó ṣe pé ọkàn ọmọnìyàn yóò máa lọ, yóò máa bọ̀, yóò máa pẹ̀pẹ̀pẹ̀, yóò máa wò pé bóòlù ní ṣe fẹ́ rí fóun. Torí ìdí eléyìí wọn ò ní jẹ́ kí n tí ọ̀tàn kó wá ba tí ò ní tán jẹ́, nítorí pé òwò gbogbo jíjẹ múmu tá a fẹ́ jẹ láyé ntọ́ máa tán ni. Wọ́n wà torí ẹ̀, wọ́n wà ní pé kíni, wọ́n wà mójútó ọ̀rọ̀ àlìkìyàmà wọn. Eléyìí jẹ́ àkíyèsí èyí tá a fẹ́ pe gbogbo olùsòwò láyé, tá a fẹ́ pè wọ́n sí kájọ jàre, ká má jẹ́ bísínẹ́sì wọ́n gba àwọn tọ́lọ́wọ́n ọba pa wá láṣẹ lélẹ́rí, ẹ má jẹ́ bísínẹ́sì wọ́n gbà lọ́wọ́ wa. Ọlọ́run bá aláàtún sọ nínú alukur'an kẹrim nígbà tí ń pa àwa mùsùlùmí láṣẹ, àwọn olùgbàgbọ́ òdodo láṣẹ pé lọ́jọ́ jimá o, tán bá pè wá pé ká wá kírun, ká fi òwò lẹ̀, ká fi títà rírà ká fi sílẹ̀, ká lọ kírun. Ọlọ́run bá sọ báyìí pé kíni, ìyá ayíwá lẹ́dínà ámànù, Ọlọ́run ni mo pẹ̀yìn tẹ́ gbà mí gbọ́, ìdánù díyàlí sọ́lá tí mi ń yá omi lè jọmọ́ a, tán bá kọ́ọ̀lù fún pé kẹ́ wá kírun lọ́jọ́ jimá, fọ́sẹ̀ àwọn ilà dhikrillah, ẹ̀yà lọ́lẹ̀ gbọ́rọ̀ Ọlọ́run ọba, ẹ̀ lọ gbọ́ kútúbà, wọ́dọ̀rọ̀ lè bẹ́yà á, ẹ fi ọjà títà ríra yín, ẹ fi ilẹ̀ kúrò níbẹ̀, dáálẹ́kùnú khairun lakum in kuntum ta'lamun. Ọlọ́run ní eléyìí òun ló ṣe kíni, òun ni ó lóore fún wa. Ọmọ ìyá mi tòótọ́, níjọ́ tó bá ti gbọ́ tán bá pe ìrun Jímọ̀ báyìí, dandan ni fún ọkọ lọ ti kíni, kọ́ jẹ́ ìpè yẹn, kó o tilẹ̀kùn sọ́ọ̀bù rẹ lásìkò òrun, kọ́ ọ sọ́ra láti bísì kúrò níbi ìrun, kọ́ wá bísì tí kọ́ ọ máa tà kọ́ ọ máa rà, kọ́ wá jásí pé ní eléyìí ọ̀pọ̀ra wàá mú kí ìrun Jímọ̀ kọ́ bọ́ fún ọ. Ló fi jásí pé gbogbo ẹni tí bá ń ṣòwò tó sì jẹ́ pé nú ẹni tí ó lẹ́tọ̀ọ́ sí láti lọ kí ìrun Jímọ̀ ni, tí wọ́n ń ṣòkò lásìkò, tí ń ṣòwò lásìkò tí wọ́n pè irun, tí ìmáàmù fẹ́ bọ́ sí eré mímbàrí, ìwọ́n ń ṣòwò lásìkò yìí, owó tí ń ṣe nígbà náà ó ti di haram fún un nínú ẹ̀sìn wa. Lọ́lọ́run fi jẹ́ kó yé wa pé ẹjẹ́ àfi tí ó tán lẹ̀, ayé máa tán, ntí ò ní tán ní irun ní kútùbà tá a ní ká lọ gbọ́ kí gbogbo wa ká dà lọ. Ẹnìkan ò kí ń dó nínú mọ́sálásí, báwọn yẹn sì máa ń kọjá nínú mọ́sálásí yẹn lọ́jọ́ Jímọ̀, wọ́n máa wá tà lásìkò òrun, ẹnìkan gan gbọ́dọ̀ ṣerú eléyìí. Ọlọ́run ọba subahana wa ta'ala ọkọ̀ eléyìí fún wa. Náà ní torí pé akọjá mọ́sálásí náà la kọjá wa, àwọn kan wá náyà wọ́n sì ń ṣe kútùbà lọ́wọ́. Gbogbo ẹni tí ń tajà lásìkò tí wọ́n ń ṣe kútùbà lọ́wọ́, kọ́mọ̀ pé ọjà tóun ń tà yìí o, ọjà tó lòdì sí òfin ẹ̀sìn Ìsìláàmù ni. Gbogbo ẹni tó bá sì ṣerú eléyìí, kò sí tàbí ṣùgbọ́n Ìsìláàmù jẹ́ kó yé wa pé owó yẹn o, a máa dànù ni, owó yẹn ò lálàáfíà, ọjà tí ń ṣe yẹn ọjà tí ò lálàáfíà ni, kò wá valid nínú ẹ̀sìn wa. Tó dìde eléyìí jàmá, gbogbo àwa tá à ń sòwò nínú mọ́ṣáláṣí lásìkò tí wọ́n ń ké ṣe kútùbà lọ́wọ́ àbí àsìkò tí wọ́n ti ń kírun lọ́wọ́, ká mọ̀ pé ń tà ń ṣe yìí ń tí ó kọjá àlà nínú ẹ̀sìn wa ni. Àfẹni tó ṣe pé kò bá lẹ́tọ̀ọ́ sí kí Jímọ̀ bá dọ̀ràn èèyàn lélẹ́rí nìkan ni ẹ̀sìn gbà wá láàyè pé irú ẹni báyìí tóun bá tajà nígbà yẹn, bí obìnrin Jímọ̀ kì í sọ̀rọ̀ èèyàn lélẹ́rí, òun lè máa tajà. Àmọ́ àkànfẹ́ fúnra obìnrin bẹ́ẹ̀ kọ́ ìmọ̀jẹ̀ sí pé ní àwọn tí Jímọ̀ dọ̀ràn lérí yẹn máa tajà fún. Àfọ àwọn nǹkan kan láti máa sọ owó rẹ̀ lásìkò yẹn tó ṣe bí Ìsìlámù níbi wá, bí ẹni tó ṣe pé kò sómi nínú mọ́ṣáláṣí tí wọ́n fi kírun, ọwọ́ à ń ta pure water fún wọn. Irú eléyìí ò burú torí pé kinní yìí ní tá a fi gbé inú dúró ni. Èyí tá à ń sọ fúnra wa láàyè yìí ni pé gbogbo àwa tá à ń ṣòwò pátápátá, kájọ jáde, ká má jẹ́ kí òwò wa tá a fẹ́ jẹ tá a fẹ́ mu, ká má jẹ́ ó dí wa lójú débi pé ààfin ní ráyè fún Ọlọ́run ọba láwọn Ẹ̀tọ́ rẹ̀. A ní fún Ọlọ́run ọba ní tí ń bèèrè lọ́dọ̀ wa. Eléyìí o, a gbọ́dọ̀ jẹ́ ọ̀sẹ̀lẹ̀, nítorí pé tí bá ń ṣẹlẹ̀ sí wa, ó túmọ̀ sí pé a ti ń fi tí ó tán àfi ń ba tí ò ní tán jẹ́. Kọ́lọ̀mbà subhanahu wa ta'ala kọ́mọ́sà sọ ẹnìkọ̀ọ̀kan wa kó níbi gbogbo iṣẹ́ tó ṣe pé yọ̀mọ̀ mú wa jìnnà sí Ọlọ́run ọba, kó jẹ́ àṣọ òwò àṣelà, kó jẹ́ àṣì òwò tó ṣe pé a ní ṣe lọ́nà tó ṣe pé kíni yóò fi bí Ọlọ́run ọba àtànábì rẹ̀ nínú. Wọlá tóbi Ọlọ́run ọba alá wasallahu ala nabiyina Muhammad wa ala alihi wa sahabi wa sallam.
Adúpẹ́ fún Ọlọ́run ọba, àfi ẹ̀mí ìmọ̀rí hàn fún àwọn mùdírù wa, Fadilatu Sheikh Abu Mus'ab Ibrahim bin Saleh Aganija, hafidhahullahu wa ra'ah. Ọ̀rọ̀ nípa kátàkárà nínú Islam òun náà ni wọ́n ti ṣe fún wa ní ẹ̀rí tí ó ní àkọlé kankan tí ó lágbára gan ni. Òun ló fi jẹ́ pé Ọlọ́run ọba ó ṣàánú Islam wa pẹ̀lú wípé kó kó gbogbo nǹkan sínú, kò sí nǹkan ta ní bùkátà sí níbi gbogbo ń tá fi ṣe ọ̀rọ̀ ìgbésí ayé wa ní tí a fi gbé ìgbésí ayé rọrùn. Ọlọ́run ọba wa ti ṣàlàyé fún wa. Ẹ dákun, ẹ wá tọ́ka mi sí ẹ̀sìn kan lórí ilẹ̀ tí ń ṣàlàyé fáwọn tí wọ́n ń ṣẹ̀sìn ní nípa bó ni wọ́n ṣe tàbí wọ́n ṣe rà. Wàlọ́ọ̀ì, kò sí, kò sí. Ẹ lọ́wọ́ gbogbo ẹ̀sìn tí ń bẹ lórí ilẹ̀ ayé, kò sí ẹ̀sìn náà tí ń ṣàlàyé fáwọn tí wọ́n ń ṣẹ̀sìn náà nípa pé báyìí lẹ́ ṣe ta o, báyìí lẹ́ ṣe rà. Ẹ wá rí àwọn nǹkan tí wọ́n ṣàlàyé fún wa yìí, innama huwa ghaidun min faid, ẹ̀ díẹ̀ nínú àwọn ìdájọ́ tí ń bẹ nínú kátàkárà ni. Ló fi jẹ́ pé ká lọ kọ́ àwọn ẹ̀kọ́ nípa nǹkan yìí, ọ̀ràn àyàn ló jẹ́ fún wa. Wọ́n ní àfáwà Umar bin al-Khattab radiyallahu anhu, wọ́n sọ nílùú Madina lásìkò wọn pé la yabi'u fi suqina illa man yatafaqah fi ddin. Ẹnì kankan ò ní ànígbẹ́ nìkan láàyè kó tajà nínú ọjà wa yìí, àfẹni tó bá ṣe kó lágbọ́yé ẹ̀sìn, wa alima al-halala wal-haram, tó sì mọ èyí tó tọ́ nínú àwọn òwò àtèyí tí kò tọ́. Wa illa akala al-harama was-suhut, tí ó bá ṣe bẹ́ẹ̀ ni, òǹtọ̀hún yóò máa jẹ ntọ́lọ́wọ́n bá òfẹ́ kó jẹ, yóò sì máa jẹ àwọn nǹkan tí ò tọ́ kó jẹ sínú ara rẹ̀. Nítorí ìdí eléyìí, ó dọwọ́ ẹnìkankan wa kí a ṣàmójútó àwọn agbègbè ìyàbẹ̀ lọ́wọ́n bá kó mọ́ṣá wa ṣàlékún dáadáa fún àwọn mòdìrú wa, kó mọ́ṣá wa jẹ́ kí ẹ̀mí wọn kó gùn. Atọ́rọ̀ àdúrà fún àwọn tí wọ́n ran ètò yìí lọ́wọ́, kọ́lọ́wọ́n bá kí mọ́ṣá bá ṣàánú wọn, kó mọ́ṣá wa ṣàlékún dáadáa wọn. Fún ìbéèrè àti ìdáhùn, jẹ́ kí a pe ojú òpó yìí: 08055320576, 08055320576. Orúkọ tèmi ni Musaddiq bin Zakariya bin Saad ọmọ àdúrà. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatu.
اللهم تقبل صلاتنا.
Òdodo ọ̀rọ̀, Alukurani ọ̀rọ̀ Ọlọ́run ọba ni. Kò sí òjíṣẹ́ méjì tá a fẹ́ràn tó kọjá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tàbá wa sọ nípa ilé kí ó tá a gbé kalẹ̀ pẹ̀lú sunnatu Rasul, ilé kí o Madu Umaru bunu Khattab, ilé kí ó tó tó gbangba sùn lọ yẹ, ilé kí o Madu Umaru nkọ́nilẹ́kọ̀ọ́ tẹ̀sìn tó ń tẹ̀dé Lárúbáwá, wọ́n kọ́nilẹ́kọ̀ọ́ Alukurani tí ó yé ni yéké. Ilé kí o Madu Umaru nkọ́ni bí a ti ṣe lè kọ́ ka sọ èdè Lárúbáwá lẹ́nu gẹ́gẹ́ bí èdè abínibí. Bákan náà làwọn ọmọ yóò gbé odidi Alukurani sọpọlọ pẹ̀lú ìrọ̀rùn. Ilé kí o Madu Umaru fúnni lẹ́kọ̀ọ́ ìdádi, ìtìdáyé àti sànàwí. Ilé kí ó wà lọ́jọ́ Monday sí ọjọ́ Friday. Ẹ ó láǹfààní àti wá sílé kí ó láàárọ̀, ọ̀sán fún àwọn ọmọ ilé ẹ̀kọ́, alẹ́ fún àwọn òṣìṣẹ́ àti òpin ọ̀sẹ̀. Ilé kí o Madu Umaru bunu Khattab wà ní 10 Ayégun Street, Orílẹ̀ Ìgànmú, ìpínlẹ̀ Èkó. Fẹ́kùnrẹ́rẹ́ àlàyé, ẹ máa pè sórí 08028259657. Madu Umaru bunu Khattab, ilé kí ó tá a gbé kalẹ̀ pẹ̀lú ìlànà Ọlọ́run ọba.